Ni ṣé Olú Ọmọ la máa kọ Ọbásanjọ́ yẹn sí? Olú Ọmọ náà ni ìbá àtẹ̀jẹ́ èèyàn burúkú, Olú Ọmọ náà ni. Ṣé bọ́n ló ní káwọn bàbá dọ̀bálẹ̀, káwọn bàbá dìde, wọ́n ṣe gbọ́ ẹ̀? Tó bá jẹ́ ẹni tó ní, tó bá jẹ́ ẹni tó wá láti ilé rere, ṣe bó yẹ kó mọ̀ yàtọ̀ ọba, ọba àlú ó fẹ́ jọba òun wọn jẹ́ kó jẹ́ inú sì ń bi dàárọ̀ la onínú burúkú ni òun ló fi ṣe nǹkan tó ní ṣe yìí. Alásàsí ni wọ́n ti sàsí. Ṣe bọ́n ló pa Nureni Yusuf? Kò ń fẹ́ k'anybody bá òun contest. Then kí làwọn bá yẹn dìde fún lọ́jọ́ yẹn? Kí ló fẹ́ fi yẹn ṣe? Tí ó fi ń show muscle nàbí ó show power? Tí ó ṣe wà gọ́ọ̀mẹ̀ntì? Nítorí pé ọpọlọ tó tiẹ̀ ò pé, ọpọlọ Ọbásanjọ́ ò pé mọ́, ti orí ẹ̀ ti yí, kò gbádùn, kì í ṣe èyí tó gbádùn. Gbogbo àwọn tó bá ṣèjọba, gbogbo àwọn tó ṣe kìíní, ìyàwó níyàwó tó ń dó ní uniform, ṣe gbogbo everything, gbogbo àwọn tó kó sí border, wọ́n ti bọ́, wọ́n ṣí border north, wọ́n ti nípa ara bag rice for ₦50,000 nílùú kan náà ní regime tiẹ̀. Regime ẹ̀ náà làwọn èèyàn wo Ọbásanjọ́, Tinubu, wo Babangida, àwọn tó pa lẹ́jìgbò,